Where are these bike people now?
They are coming very soon, don't worry.
I don't know why everywhere is just dry now. Wow.
Brother, you dey go Itamaga?
Ah.
No, wait, wait, wetin happen?
Sorry. Where una dey go?
Itamaga.
Itamaga. 600 naira ní bọ̀ torí tiẹ̀, ẹ san 200 naira.
Wow, nice person. Oya, come.
Ìrọ̀ ẹ̀gbọ́n ẹ ló jókòó ń bẹ́ o.
Kí ló dé?
Òun ni ẹjọ́ jókòó bí asọ́fà náà bá asọ́fà tèmi sit down here. Ẹ̀yà come. Come.
Like say you dey play. Enter jọ, enter.
Ọ̀gá ọ̀kadà lè má start pẹ̀lú orí ibú tẹ́fẹ́ máa Mo start sẹ́.
No, you go start. I go start kini jọ.
Ta ló ní fún ẹja tẹ́ fi ń gún mi lẹ́yìn? Ẹ kàn gbọ́kadà jẹ fún yẹn níje. Oríṣi lẹ́yìn náà lọ́ra sí ni. Àwọn sagídí tálíkà káàkiri. Ìmọ̀ye mọ̀ra ni. Àbẹ́bí yín wò lọ́rọ̀ ọ̀kadà.
Oya, paro lọ.
Ẹ̀yin náà parọ́. Màdàmú fi lẹ́yìn o.
Wetin happen?
Ẹ̀gbọ́n, ọ̀kadà yìí, ọ̀kadà ò lè lọ mọ́ o.
Wetin happen?
You go just fall back for person. I tell you say you no fit sit down here. You dey shine eye say you wan sit down there. Say I no know wetin I dey talk. I dey follow you talk, you dey shine eye. No wan punish you. Madam, come jare. Ah, say I no know wetin I dey do ni. Please, madam, lay your hand. Na so e suppose be.
You be mumu. You think say you dey wise?
I tell you, say I no know wetin I dey do ni. Ah, èèyàn máa ń gbọ́rọ̀ nítorí ọjọ́ mi.
Ah, wait, I no go go. I never climb okada now. Ah,
Lẹ́yìn náà lọ ni.
Abeg, go yá jàre.
Ẹ̀kan níyàn la. Ẹ níyàn la. Ah. Ah, e don set now. Ah, ṣé báwọn ló jókòó sẹ́yìn mi tó mú ká fún tó gbè tì mí lẹ́yìn? Ìdìrín náà wá ló ń jókòó sẹ́yìn mi, ó lò sí aláyà gbígbẹ, orí ẹ̀ bíi ke ṣúgà. You wan dey take dry chest dey rub me for back? Ah, no, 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 no. I no fit do that one. Make I come press brake like this. Ẹ̀yin tún ni.
You think say you dey wise?